Nínú àdúrà òòjọ́ yìí, bí òní ti jẹ́ ọjọ́ ìṣẹ́gun, mo gbàládùá lórúkọ Jésù Kristi, ìṣẹ́gun tí ọ̀rọ̀ rẹ ń fẹ́, ó yá kó wọnú ayé rẹ lọ. Ó yá gba ìṣẹ́gun lórí ohun gbogbo, ìṣẹ́gun ní tiẹ̀. Níbi iṣẹ́ rẹ, ìṣẹ́gun ní tiẹ̀. Lórí àwọn ọmọ, ìṣẹ́gun ní tiẹ̀. Lórí ogun ìdílé, ìṣẹ́gun ní tiẹ̀. Lórí ogun ti ara, ogun ti ẹ̀mí, ìṣẹ́gun ní tiẹ̀. Ní gbogbo ọ̀nà tó ti ń fẹ́ ìṣẹ́gun lórúkọ Jésù, ó yá gba ìṣẹ́gun lórúkọ Jésù. Olúwa ṣẹ́gun fún ọ. Olùṣègùn lọ níwájú rẹ, kó ṣẹ́gun ọ̀tá, kó ṣẹ́gun ayé, kó ṣẹ́gun òkùnkùn, kó ṣẹ́gun àwọn ẹni ibi. Gbogbo ipá àtagbára tó ń bá kó tì yọ pé lórúkọ pé nínú ọ̀sẹ̀ yìí pé ò ní rí ọ̀nà àbáyọ, Olúwa ṣẹ́gun wọn. Mo gbàdúrà lórí ohunkóhun tó ti ń fẹ́ ìṣẹ́gun, ó yá gba ìṣẹ́gun lórúkọ Jésù. Ìṣẹ́gun ni fún ọ, ìṣẹ́gun ní ọ̀nà ògbóná rẹ, lórí àwọn ọmọ rẹ ìṣẹ́gun, ọkọ rẹ ìṣẹ́gun lórúkọ Jésù. Ogun inú ogun ara, ìṣẹ́gun ni fún ọ. Gba ìṣẹ́gun lórúkọ Jésù Kristi, ọjọ́ kò dára fún ọ lórúkọ Jésù Kristi Olúwa wa.